Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba alárùábí. Bákan náà ni a kí ọ̀gá níyìn, Honourable Lẹ́kùtì, àtàwọn tó bẹ́ẹ̀ ńlá gbọ́dọ̀ níyìn. Ní gẹ́gẹ́ bí mo ti máa ń mú àwọn ètò wa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, èyí tí a fẹ́ gbéyẹ̀wò ní ọ̀sẹ̀ yìí, ó dá lórí ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti congratulate ààrẹ tuntun wa, nítorí ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ̀rọ̀ lórí nípa personal year Nàìjíríà. Mo sọ wípé ó máa jẹ́ kí àwọn Nigerians kó wà panic for this year lórí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́tún lósì, gbogbo láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Now, lórí ti ààrẹ tuntun, mo wá láti wá congrat wọn ni. Lọ́nà wo? Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí mo yẹ sọ pé congratulations to president elect ìtàmọ̀ sí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu. Tí a bá wò dáadáa nínú ìrìnàjò bàbá yìí, ìyẹn Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ kí a fi ọ̀rọ̀ wọn ká fi kẹ́kọ̀ọ́. Ní ọ̀nà wo? Látìgbà tí bàbá yìí ti ní admission sí ìrìn àjò politics, bákan náà ti ní admission sí ọ̀rọ̀ ààrẹ. Tí a bá wò dáadáa, gbogbo tí ó wá ń padà ṣẹlẹ̀ sí wọn ní lọ́lọ́ báyìí, irú ẹ̀ náà ti ṣẹlẹ̀ rí nígbà tí bàbá wà ní 2002 so 2003, nígbà tí ó kọ́ jẹ́ senator nígbà náà lọ́rùn. Á rí i pé wọn jẹ́ kí ó farabalẹ̀ lo post lọ títí tí ó fi kúrò ní ibẹ̀, kó tó di wípé General Sani Abacha ó wá padà fi ikú wá ìkan ní, ó wá padà fi ikú wá Bọ́lá Ahmed Tinubu nígbà náà lọ́hùn ní 1994 to 95. Àmì tí abẹ́dẹ̀tún á wo dáadáa náà, láti ìgbà tí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti jẹ gómìnà ní Lagos State, tí a bá wo second term ní Lagos State governor, á rí i pé pípadà wálé kejì wọn, ó dàbí àrà ni, débi pé ipò yẹn kò sọ pé òun ò bọ́ lọ́wọ́ ní term náà, àmọ́ nítorí pé iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ ó padà gbè wọ́n, ló jẹ́ kí wọ́n padà wọlé ní ẹlẹ́ẹ̀kejì yẹn. Since then ni bàbá yìí ti ń ṣiṣẹ́ sílẹ̀. Lóòótọ́, àdìbò ìbò gbé Bọ́lá Ahmed Tinubu, ó gbé wọlé, alẹ́ sì fún ní certificate, fine. Ohun tó kù nísìnyí pé kó gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ ní May 29 this year. Tí a bá wò dáadáa, á rí i pé ní gbogbo àwọn politician tó ti ṣe iṣẹ́ sẹ́yìn ní ilẹ̀ Yorùbá, Bọ́lá Ahmed Tinubu ó ṣọ̀wọ́n láàrin gbogbo wọn. Tí ẹ bá wo bàbá wa Awólọ́wọ̀, late Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí a bá wo ìrìn àjò wọn nígbà tí wọ́n sì ń control Western Region, á rí i pé bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́ takuntakun. Àìmọye ọpọlọ ni bàbá yìí sọ̀kalẹ̀ láti fi di pé láti fi feed àwọn èèyàn rẹ̀. Àmọ́ bí bàbá ṣe ṣiṣẹ́ takuntakun tó, àwọn ènìyàn nígbà náà lọ́hùn wọ́n tó tẹ̀lé lẹ́yìn ni, wọ́n tó tẹ̀lé lẹ́yìn ni. Orúkọ ẹ̀ là ń gbọ́, iṣẹ́ tó dẹ̀ ṣe làdẹ̀ ń ṣe làdẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni bàbá iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ nígbà tó di ní presidential election tí wọ́n dìbò, tí bàbá ìwọlé lóòótọ́, wọ́n gbé ìbò ẹ̀ fún. Kò sẹ́ni tí ó lè jà fitafita lọ́tùn lósì lórí ìrìnàjò bàbá yìí nínú ọdún náà lọ́hùn. Ó rí pé gbogbo ẹ̀ náà ó fìdí ṣe kí ni, ó fìdí rẹmi. The same thing MKO Abiola, late Moshood MKO Abiola. Tí a bá wo náà dáadáa, bí bàbá ṣe jẹ́ Gbajúgbajà akọni ní ilẹ̀ Yorùbá tó náà ti jáde fún presidential election. Bí bàbá yìí ṣe ní owó tó lóòótọ́, ó build some churches, ó dẹ̀ build some mosques, fine, àárí yẹn lóòótọ́, but ẹni mélòó ni bàbá yìí build gẹ́gẹ́ bí human resources? Ẹni mélòó ni bàbá yìí build? But tí a bá wo Bọ́lá Ahmed Tinubu, apart from pé ó jẹ́ ẹ̀dá tó jẹ́ bùjẹ́bùdànù, gbogbo àwọn tó tẹ̀lé bàbá yìí lẹ́yìn, gbogbo ní bàbá yìí sọ di independent. Gbogbo wọn dìde lọ́dún láyé ara wọn. Mélòó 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 la fẹ́ kà? Ṣé lawyers la fẹ́ sọ nípa wọn ni, àbí àwọn tó gbé from lawyer to SAN la fẹ́ sọ ní ipa wọn ni, àbí àwọn tó ṣiṣẹ́ ní abẹ́ bàbá yìí rí tó tó padà di ọba la fẹ́ sọ ní ipa wọn ni, àbí àwọn tó ṣiṣẹ́ ní lọ́dọ̀ bàbá yìí rí tó padà di gómìnà la fẹ́ sọ ni? Mélòó mélòó ni gómìnà ṣẹ́kù wọn ti ara bàbá yìí dìde, tẹ́pẹ́ tó bá ń sọ ní àyè àwọn ọlọ́jọ́ tó náà máa sọ pé tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run àti ọ̀pọ̀lọpọ̀ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ kí wọ́n di gómìnà. Mélòó mélòó ni a fẹ́ sọ nípa wọn ní iṣẹ́ tọ́nà tí wọ́n bàbá yìí gbé dìde ṣe nínú ìrìn àjò? Kódà our real president as at now ti ṣe President Muhammad Buhari, nígbà tí wọ́n lè fẹ́ wọlé second term, tí wọ́n sọ pé kò ní wọlé, tí wọ́n dìtẹ̀ mọ́, bàbá yìí ló dìde tó fọ́ sọ̀yà pé àníṣe Buhari máa wọlé fún second term, bó ti nǹkó forí gbálẹ̀ tó, bàbá yìí máa wọlé. Ó dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Bó ṣe ń lọlẹ̀ Ìgbò ló ń lọlẹ̀ Haúsá, ló ń lọlẹ̀ yìí, ló ń wá sílẹ̀ Yorùbá ń bí láti bá gbogbo ènìyàn sọ̀rọ̀ wípé àníṣe ẹ gbọ́dọ̀ gbé ààrẹ padà sórí ipò rẹ̀ ni, tó lè pé bàbá ìsìn wọlé ní lọ́dún Ọlọ́run. Kò sẹ́ni tí kò mọ̀ iṣẹ́ takuntakun tí Bọ́lá Ahmed Tinubu ṣe. Tí Bọ́lá Ahmed bá wá di ààrẹ lọ́jọ́ tòní, tó bá di ààrẹ Nàìjíríà, tó di president of Nigeria for today, kò yẹ kó jọ wá lójú. Kí nìdí ni pé ó ti ṣiṣẹ́ sílẹ̀. Iṣẹ́ tó sílẹ̀ ni bàbá yìí ń ṣe. Ẹ wo ìgbà tí election bọ̀, bí àwọn èèyàn ṣe bẹ̀ sí ń sọ nípa rẹ̀ láì da gbogbo tó ti jẹ́ pé tó ti jata rẹ̀. Kódà ó kò lè pò àti ata tí wọ́n jẹ, tí wọ́n padà sẹ́ kòlòdì ní wọ́n sẹ́ Jésù náà, wọ́n sẹ́ àdọ́gbọ̀n Muhammad náà sallallahu alaihi wasallam, wọ́n sọ náà nǹkan tó àwọn aṣáájú ẹ̀sìn lélẹ́yìí, nǹkan tó lè fi dùn nìyẹn tó bá sẹ́ Bọ́lá Ahmed Tinubu ní tó pé àwọn tó jẹ́ aṣáájú ẹ̀sìn tatara gbàgbọ́ Ọlọ́run wọ́n sá àwọn náà. Bẹ̀tí ibi tí mo lọ níbẹ̀ ni pé àṣẹlẹ̀ dàbọ̀ á bá ohun tí aṣáájú ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú rere, ó lè legacy, good legacy ní aṣáájú Bọ́lá Ahmed ló lè sí ilẹ̀. Mélòó mélòó náà tó yẹ pé wọ́n jẹ́ olówó tí wọ́n jẹ́ ọ̀gá níbi iṣẹ́, mélòó mélòó ni àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ń tán dìde? Tẹ́lẹ̀ bá ka tó ń tún alẹ́ ní iṣẹ́ ní sí pé òun tún jẹ́ ọ̀gá nílẹ̀ nílé iṣẹ́ yìí is over 10 years or 20 years. Mélòó mélòó ni àwọn ọmọ ṣètò pé látara ọ̀gá yìí ló ti ní promotion, látara ọ̀gá yìí ló náà tí wọ́n náà ti dìde tó náà lọ di iléeṣẹ́ títa rẹ̀ mú, àbí látara ẹ̀ ló náà ti dìde tí tó náà ti dá business títẹ̀ sílẹ̀? Mélòó mélòó ni a lè rí kà? Àmọ́ tí a bá ń sọ nípa aṣáájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tó súnmọ́ pátápátá ló tara ẹ̀ dìde. Kódà tó bá gbọ́ pé ó gbọ́ bá gbórúkọ kan pé orúkọ kan reign, tí ẹni dẹ̀ ní ọpọlọ, á fà á mọ́ra, á ní kó bọ̀ ń ṣiṣẹ́ papọ̀ pé òun fẹ́ brain tí tó ń lò. So nípa dé yìí, ẹ má jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún wa pé Bọ́lá Ahmed padà di ààrẹ. Dream yìí, ó ti ń ba bọ̀ látìgbà tó ti kúrò ní gómìnà. Bẹ́ẹ̀ ni, nígbà tó ti kúrò ní Lagos State governor ní Bọ́lá Ahmed ló ṣe kí ni Bọ́lá Ahmed ló ti ń dream ọjọ́ ọdún yìí, ló ti ń dream ẹ̀ bọ̀ pé one day, one day I will become a president, and dream yẹn ó dẹ̀ pass to come, pass to true. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ wá sí ìmúṣẹ ní títún tí ó tọ́. Eléyìí, Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ àpẹẹrẹ ẹni tá lè pè ní leader, tá lè pè ní one of the leadership tó yẹ jẹ́ pé èèyàn lè fi títí ẹ̀. Ẹ lọ kọ biography bàbá yìí dáadáa, ẹ lọ kà gbogbo àwọn tó ti tara ẹ̀ dìde, gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn Nílùú yìí lókè òkun lókè ya tó ti tara dé. Bó ṣe ṣe fún Yorùbá náà, bẹ́ẹ̀ ló ṣe fún Haúsá. Bó ṣe fún Haúsá, bẹ́ẹ̀ ló ṣe fún Ìgbò. Ẹ̀rẹ̀ délẹ̀ Haúsá tí ẹ bá ń gbọ́ sí bàbá ni, kò sí ohun tí wọ́n ń fẹ́ lọ́run tí kò ṣe fún wọn tán. Ohun tí wọ́n lè kó lè ṣe fún wọn gan, ó ṣe fún wọn. Ohun tí àwọn gómìnà sọ gan nílẹ̀ Haúsá náà tí wọ́n lè ṣe fún wọn gan, ó ṣe fún wọn personally. Kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì, owó ara ẹ̀ ni personally ló ń ṣe kí ni ló ṣe fún wọn. Ṣé àwọn tó kí bí wọ́n kàn lóyún ni, wọ́n kiri nílẹ̀ Haúsá, àwọn mélòó ló lóyún, àwọn mélòó ló rẹ̀ ọmọ? Wọ́n kàn pé wọ́n kàn wọ́n lóyún, wọ́n bímọ ni. Òun ló àrèjì bí pé wá ti bí wọn hospital báyìí, ọmọ máa fún ní ẹrù ọmọ free of charge ni. Kò sí pé lọ mú wá, kò sí pé lọ fill form kó tó gbà, free of charge ni. Bàbá yìí ṣiṣẹ́ sílẹ̀ ni, iṣẹ́ tó ṣe òun ló padà ń jẹ for today. Ẹ wo bí àwọn ìṣe gbáàgùn tí nígbà tó dìkí bóyá awuyewuye àríyànjiyàn wáyé lórí election, no election, àbí lórí counting of vote, no counting. Ẹgbọ́n òun ṣe dìde wípé ìyà gbọ́dọ̀ jẹ bàbá yìí nítorí pé iṣẹ́ tó ṣe, ó dandan kó lè ṣe kíni, ó dandan kó jẹ́. Nítorí náà, Yorùbá ló kàn this time around, Yorùbá ló kàn. Ẹ jẹ́ ká gbárùkù ti Aṣáájú Bọ́lá Ahmed Tinubu láti gba ọ̀pá àṣẹ ní May 29 of this year. Bẹ́ẹ̀ ni, jẹ́ ká gbárùkù tì láti pé ó gba ọ̀pá àṣẹ yẹn, ó gbà báyìí, wọ́n sì celebrate bí ó ṣe jẹ́ ní area ní eléyìí. Tó bá tó di ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, á tún máa mú àkọ́tún ìmọ̀ tí a tún gbéyẹ̀wò, a tún ti fi jíròrò lórí ìrìnàjò ìgbésí ayé wa, a tún wá sọ̀rọ̀ ní ẹnikẹ́ni tó bá fẹ́ pè mí, a ní àǹfààní láti pè mí sórí nọ́mbà mi yìí. Nọ́mbà mi lẹ́ ń wò lórí fọ́nrán tó ń lọ tó ń bọ̀ nísàlẹ̀ fọ́nrán tẹ́ fi ń wò mí yìí. Nọ́mbà mi ló ń lọ tó ń bọ̀ yìí, ẹ pè mí sí fún nǹkan tó wá rú wa lójú ní ìrìnàjò ìgbésí ayé wa ni, àbí lórí ohunkóhun tó fẹ́ dáwọ́ lé, àbí nínú this second quarter of the year là ń lò lọ lọ́wọ́ báyìí. Báwo la fẹ́ fi mọ̀ bí ìrìnàjò ọdún yìí ló fẹ́ ṣe rí? Àti pé ẹ má gbàgbé nígbà mo sọ pé Nàìjíríà ń lo personal year nínú ọdún yìí, gbogbo ohun tó lè máa Kẹ́mi èèyàn sókè á máa ṣe kí ni, á máa fẹ́ máa wáyé, á máa fẹ́ máa ṣẹlẹ̀ lára ẹ̀ ní cashless tí tó ń dààmú wa ní ìlú lọ́lọ́ báyìí. Lára ẹ̀ náà nìyẹn pé gbogbo ẹ̀mí ìyálọ́jà, ẹni tó lọ bí iṣẹ́, wọn ò rí owó ná, gbogbo ẹ̀kọ́ rọ́pò mọ́ ara wọn ni. Ẹlòmíì nǹkan ti kú sí hospital nígbà tó sọ tó fẹ́ fi tọ́jú rẹ̀, wọ́n ṣe transfer lọ, ìtò ìtọ́jú ṣe transfer gan, kò rí owó gbà. Ẹ mọ̀, gbogbo ẹ̀kọ́ dàpọ̀ mọ́ ara wọn tó yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìrìn àjò ọdún yìí gbọ́dọ̀ ṣe kọ́ pé ó máa ṣe rí náà ni ó ti rí yìí, nítorí pé láìsí sábàbí, ẹ má gbàgbé pé kádàrá kò lè wá sí ìmúṣẹ. But ẹ tí wọ́n àdìmú dáadáa o, ẹ kú mọ̀ pé bí tí bá sọ̀rọ̀, ọ̀rọ̀ mi wọ́n wá sí ìmúṣẹ ni. Ẹ tí wọ́n àdìmú dáadáa, ọdún yìí jẹ́ ọjọ́ àtúntò fún orílẹ̀-èdè yìí ni. Àwọn kan máa yí padà, tàbí pé kò lè yí padà, ó máa yí padà ní ọdún yìí o. Ẹlẹ́kọ́ lẹ́bẹ̀, àwọn kan máa yí padà, tàbí pé kò lè yí padà, kò máa yí padà. Nàìjíríà dẹ̀ sì máa dájú báyìí lọ. Ẹlẹ́kọ́ lẹ́bẹ̀, kété tí ó bá ti ń gbé ọ̀pá àṣẹ fún ààrẹ tuntun wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ fún ní 6 months. After 6 months, ẹ lọ ẹ rí iṣẹ́ tó máa ti ṣe, yóò dàbẹ́ ni pé ẹni tó ti bá nàìjíríà láti bí ọdún 2 sí 3 sẹ́yìn ni. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, kò bó ṣe rí nìyẹn. Á tún àpàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà ni olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.